Mo ò dàbí àbí Bámidélé ìwà níbẹ̀.
Mi ò rí bá mi ò rí Bámidélé níbẹ̀. Báwo ni nǹkan?
Mo ń try, mo ń try, mo ń try. Wọ́n kọ́.
Wọ́n manage rẹ̀. Mo dẹ̀ wá pèpèpèpè o tún wá gbé call ẹ̀. Mo ṣe ṣetán lọ́fíìsì, mo ṣáà ní pé kí n yọjú sí ẹ. Ṣé o rántí post tí mo sọ fún ẹ pé a tó bíi 10 tó ń list orúkọ wa last time? Bí mo ṣe ń wò fẹ́ dà pé mi ló fẹ́ já mọ́ lọ́wọ́.
Then congratulations in advance.
Jẹ́ kó ìjà mọ́ mi lọ́wọ́ náà, but mo sure pé mi ló máa já mọ́ lọ́wọ́ torí mo mọ̀ pé ẹnì kejì ò qualify tó mi.
Oríire ni o. Ibo ló lọ lánàá náà? Mo pè wọ́n náà lánàá tó lọ wà níbì kan, ó ṣáà ń lọ. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, tí bá ti park máa pè ẹ́. Ibo ni ẹ́?
Ọ̀tún ni, but mo sọ fún ẹ lórí fóònù náà. Ó ti mọ̀ pé tá a bá ti lọ club tí mi ò dẹ̀ sọ fún ẹ pé mo wà lé family house ní màá lọ lọ́dọ̀ mọ́mísí.
Ní family house ni.
Of course.
Jọ post tó sọ pé oníwọ̀ ló máa já mọ́ lọ́wọ́ yẹn, wọ́n ti fún ẹ lẹ́tà.
And letter. Ṣebí ó dìgbà tí wọ́n bá kèmí nìkan tán náà tó máa approve ẹ̀ tán dẹ̀ máa fún mi lẹ́tà, wọ́n ò tí ì fún mi, of course.
Jọ ẹnì kejì tó kù yẹn ṣó ní family house?
Ṣé èèyàn kan wà tí ò ní family house?
Ẹ nà àwọn kan wà tán ní kò sẹ́ni tí ò ní family house. Bọ́ púpọ̀ ní ìṣòro tí gbogbo yẹn ní o ní pé family house wo la mọ̀ tó dáa. Èmi mọ̀ pé family house tèmi ò dáa. Gbogbo àwọn ìyá tó wà ń bẹ̀ ló wà òkè. Bọ́ báwo ni tọ̀dọ̀ ẹ ṣe rí o?
Ṣebí wọ́n mọ̀ pé tí ẹ wà òkè.
Ìwọ mọ̀ pé púpọ̀ nínú àwọn ogun táwọn èèyàn ń rí láti family house wọn ni.
Báwo ni wọ́n ṣe wá ń ṣe bí wọ́n ní family house dẹ̀ ń succeed? So kí wàá lóun complain? Family house mi mò ń lọ látọjọ́ mo dẹ̀ dé post tí mo dé so.
Wọ́n máa ní family house kún àtọ́ máa ń rógo, tó máa ń rí nǹkan tó máa ṣẹlẹ̀, wọ́n máa ti mọ̀ pé ẹ̀yin méjì ló kù, ẹ̀yin méjì tó kù yẹn wọ́n á dẹ̀ ṣe títí títí tí wọ́n á kàn forí yẹn láì lójú báyìí, wọ́n á kàn rí pé ẹ̀yin méjì ló kù, wọ́n á kàn rí kọ́kọ́ gbé fẹ́ nìyẹn ni. Ọ̀tọ̀.
Ẹ but dúró ná, kí ni problem pẹ̀lú issue family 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 house? Tábà sọ lè wà ní mádìlé family, tábà sọ dàn mádìlé family, what's your stress about that?
Èmi ní luck ní pé kò sínú family tèmi. Báwo ni ṣe mọ̀ pé kò sínú family Ó ní ọmọ nísìn ó ní.
Ẹ jẹ́ pé the same luck lájọ nígbà yẹn. Èmi ò ní.
Bẹ́ẹ̀ ni tó o bá ní ni láàárín ẹ̀yin mẹ́wàá kò yẹ kó compete pẹ̀lú èèyàn kankan, wọ́n á gbélé ẹ lọ́wọ́ straight ni wọ́n ní torúkọ ẹ mọ́ wọn.
But gbọ́ná, ọjọ́ wo ló fẹ́ stop mentality this family issue? How can you be telling me pé family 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 mi kì í má lọ bí
When in modern world everything is changing every day.
Ayé ṣe kan wẹ̀wù ẹ̀jẹ̀. Ayé ṣe kan ìyẹn wẹ̀wù ẹ̀jẹ̀. Ayédòbìrín pọ̀, ayédòdájú. Ó dòbìrín pọ̀. Ojú àánú ayé ti fọ́, àánú ti roko kò dẹ̀yìn bọ̀.
Yes, sir.
Dájúdájú Ọlọ́run ò ṣe bí ènìyàn.
What is your problem?
Àwọn kan dúró lẹ́yìn lẹ́nu géètì, ṣùgbọ́n bí mo ṣe gbọ́ ìsọ̀rọ̀ sí wọn, ó dàbí pé àwọn ni wọ́n láwọn ni mọ̀lẹ́bí ẹni tí tó fọ́ mọ̀dámú létí.
Tí wọ́n fọ́ mọ́ mi létí and o lè jẹ́ kán wọlé àbí o jẹ́ kán wọlé. You are playing with your job. You want to lose your job?
Mo like ẹ bẹ́ẹ̀ sà.
O fẹ́ fi iṣẹ́ sílẹ̀ àbí?
Olóòní jẹ́ ṣòfò, òfò àdánù, òfò ẹ̀mí, òfò ọmọ, olóòní jẹ́ ṣòfò. Èyí tí mò ń sọ pé, tí mò ń sọ fún ni pé olórí ibú yìí kan tẹ́ ń bẹ́nu wọn tó sọ̀rùn gbọ́rọ̀ bíi iná ìlẹ́mù báyìí, òun ló tì mí pé kí n sá dákun kí n wá bò ń bẹ̀ yín, kí n wá bò ń bẹ̀ yín pé àwọn ń bẹ lẹ́nu géètì ló jẹ́ mọ̀ pé wọ́n wá bẹ̀bẹ̀ ni.
Níbo ni wọ́n wà?
Ìdí ayé interior sir.
Èwo ni interior? Which kí ló bẹ́ẹ̀ pẹ̀lú interior interior? Wọ́n ti wọlé.
Pé wọ́n ń bẹ lẹ́nu géètì ní ìdí wọ́n wọlé dáadáa.
Ó yá, lọ tú Kamala Bingo sílẹ̀ fún wọn, ajá tó lágbára jù.
Ṣé èyí dúdú àbí pupa?
Pupa tó burú tó dẹ̀ ga yẹn. Tí wọ́n bá wọlé, ìwọ ni ajá yẹn máa jẹ.
Ayé wọn ò ní dá ajọ́ ọ̀jẹ̀ wọn abẹ́fẹ́.
Àyìndé, come back here.
Yes sir.
Ibi tó gbà á nìyẹn kí n mọ bí mo ṣe lè pé kó máa lọ. You are becoming a problem in this arena. Ó pọ̀ jù kí n pé kàn dẹ dúró. Lọ tú Kamala Bingo sílẹ̀ kó jẹ wọ́n, bí bẹ́ẹ̀ kọ́ fúnra rẹ fara rẹ kalẹ̀ kí Kamala Bingo kó jẹ.
Yes sir.
Kó jẹ àwọn yẹn.
Yes sir.
Tí ò bá jẹ wọ́n ni kó jẹ.
Yes sir.
Ẹni tí wọ́n fọ́ etí mọ́mì, wọ́n fọ́ etí mọ́mì. Ẹ.
Mọ́mì dúró, kí ni mo ṣe fún ẹ? Ṣé torí owó tó béèrè tí mo pẹ́ láti fún ẹ ní?
Ẹnì kì í ṣe torí owó tí mo béèrè tó tètè fún mi náà. Mo béèrè owó láàárọ̀, ó fún mi lọ́sàn-án, but kó kàn wù mí kémi àti ẹ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Wù mí kí mi àtẹ́jọ́ lájọṣepọ̀ mọ́, mi ò ṣe mọ́.
Ó ṣé kí ni mo ó ti yé mi. Ó mọ kan, bóyá torí ọ̀rọ̀ tí mo sọ nulẹ̀ mo dẹ̀ ń ṣeré ni o. Mo ti ṣetán. Anybody tó bá fẹ́ fẹ́ lé mi, tó bá jẹ́ méjì, mẹ́ta, in fact fẹ́ mẹ́rin, mo ready, àyà mi gbé.
Ẹnì, calm down. Fi rẹ lọ́kàn balẹ̀, mo ti ṣàlàyé fún ẹ. Wọn náà wò ó withstand me. Wọn náà wò ó fine. Kí ni àti kànjọ máa lọ nígboro ń sìn kí wọ́n á níyàwó ẹ̀dá mi lè náwó sí ẹ. Ó fine. Wò, Ọlọ́run á pèsè tiẹ̀ fún ẹ ṣùgbọ́n.
Ẹ Bobby. Ayé mi ti bàjẹ́. Mo kú powder láàárọ̀ yìí. Mo ṣe make up. Ah, wọ́n ti padà géètì mi. Kí tẹ̀ mú sọ náà? Bobby ò lè lọ.
Mo máa báyé káyé má gbàṣọ ya lára mi. Igi mi kó má máa wọ́wé káyé má sọ mí dàgàn
Nǹkan ń ṣe mí gan-an.
Bó o ṣe wà yìí.
alẹ́.
Bẹ́ẹ̀ ni sir, ẹ kàn lè get point mi ni. Ok, America ni mo wà now. Yeah, America ni mo ń gbé, man. Àwọn ọ̀rẹ́ mi ló kàn pè mí pé I should just come home kí n kàn wá join politics in Nigeria and bíbáyìí. Bí mo dẹ̀ ṣe dé, mo kówó wá, mo kó everything wá, mo wá kó sórí politics in bíbáyìí. Mo gbégbá bò yẹn ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta. Mi gúrò dùnú kankan, mo kàn ń jákulẹ̀ ni. Ẹ tí ẹ wá mọ nǹkan tó fọ́ ni. Gbogbo àwọn tán dẹ̀ ń já mi kulẹ̀ yín sí, man, wọn ò tó mi, man.
Fi ara rẹ balẹ̀. Lédè kúkúrú, ọ̀gbọ́rọ̀ òdùnnú.
Mi gbọ́rọ̀ dùnú kankan o, bàbá.
Ìtìfáwí náà láàṣì. Sórí tí fábá fi ń tẹnu mọ́rọ̀ kan bì kan, ó ní tó fẹ́ fàyọ ni o. Òun ṣàwo ní bẹ́ńlẹ̀ yín tẹ̀ ń bọ̀. Ọ̀dà kó lè bá a yí ọ. Tẹ́ ń gbé wọlé, tẹ́ ń gbé jáde.
Ẹ á lórí ìṣà kankan, bàbá. But nǹkan kan tí mo kàn rántí ni pé a máa ń lu ìlù kan nílé wa.
Òrìṣà la yán. Àyàngalú, asọ̀rọ̀ ọgí, amúniwọkọ̀rọ̀ ọlọ́jà 16, ẹ̀gọ́rọ́gí sọ ní kọ́bì. Àyàngalú lọ́rọ̀ tèmi fásẹ̀sán ọyàn o. Òrìṣà la yán. Ìlú tí ò dún nílé ẹ̀ mọ́ ní ìjọ gbọ́rọ̀ òdùnnú o. Bẹ́ẹ̀ ni, ọ lọ wá ìlú ó kéré ó tóbi, ọ lọ rà. Sórí tó bá ti ń lùlù yìí, tí ìlù bá ti ń dún, ìwọ náà mọ̀ rí dùnnú.
So ìlù ló ń affect life mi, man.
Bẹ́ẹ̀ ni, ọ̀dà bí n sọ kinní kan fún ọ. Tó kú bá kú, wọ́n máa wálé yín wá pè wọ́n pé wá lùlù fún wọn àbí wọn wá.
Wọ́n máa ń pè wọ́n gbà yẹn sà.
Wọ́n fẹ́ lù ọdún ni kínú ọmọ lóòkó lè bá a dùn.
Ẹ dẹ̀ wá máa wò ń gbà yẹn o, bàbá. Like grandpa mi, wọ́n rà ìlù kékeré kan fún mi gbà yẹn. Èmi kan máa ń lu, mo fi máa ń ṣeré, but ìgbà tí mo dẹ̀ fẹ́ travel out, as in I got to drop the ìlù, man. Mo kàn drop ẹ̀, mo dẹ̀ get out.
Ọ̀dà, ǹjẹ́ tó o gbọ́ pé físà rẹ̀ jáde, kí ni inú rẹ̀ ṣe?
Ah man, inú mi dùn gan.
Ìgbà tó ń lùlù ńgbà náà tó ń gbọ́rọ̀ òdùnnú ni. Ìgbà tó o ti fi ìlú tó o fi tọrọ, ńjọ́ náà ló ti fi dùnnú tọrọ ńlé ẹ̀tọ́ ọmọ. Fúndì eléyìí, òrìṣà nílùú o, lọ́ọ́ rà lù o. Bàbá wo lọ wò ó bọ̀ ní èsì ẹ ti fọ̀làjú da gbogbo ẹ̀rú. Ọjẹ́ pé ọ jáde ọjọ́ máa láyàn fìlù kọ́lé. Ó pọn ọmọ rẹ jọ bó sì tí ì níyàwó ìwọ náà fi pòwe bó ò tiẹ̀ lè fi pòjó jí ọmọ ọdún. Lílù bá ti ń dùn inú rí ọmọ dùn ọmọ gbọ́rọ̀ ó dùnnú ibọ́ máa yàn ní ọ́. Gbìyànjú ọ̀rà lù, ìwọ máa lù, ó rí i pé ọmọ rí gbọ́rọ̀ ó dùnnú.
Ẹ dìlọ ẹ̀gbọ́n wa ni. Ẹ jọ ọ̀rọ̀ lórí ọmọ tó ṣe àṣemọ́ṣe sọ̀rọ̀ ẹ̀yìn sí Fàyìnlá ni a bá wá.
Ṣé kìí ṣe that idiot boy tó gbá ìyàwó chief lójú lójú mi?
Ẹ dákun torí Ọlọ́run, bẹ́ẹ̀ sì ràn án lọ́rùn ní abá wa ojú òní tí ìlàlẹ̀ wò ìdọ̀bálẹ̀ mi rè. Ẹ dákun, mo forí adé bẹ̀yìn, ẹ dákun.
Ẹni ẹ wo ẹ gbé kinní, ẹ má gbé kinní, gbé kinní lórí tébù mi jàre. Ẹ fẹ́ doògùn lẹ̀ fún mi ni, èwo lóògùn tẹ́ ń gbé ipò pàápàá tẹ́ ń gbé sórí tébù fún mi?
Dìlọ ẹ ní bínú ni, ẹ mọ̀ pé kèétán lára wèrè ọmọ kú páyà bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n ìfún wọn lájá jẹ ara wọn la ti mú wà tí ọ̀dà.
Ṣé pé gbogbo ìwà rúdurùdu, ìwà bíi ìpáǹle, ìwà ọmọ àlè yẹn ó pọ̀ ní fámìlì yín gan?
Mo sọ bẹ́ẹ̀ o. Ẹ ṣe nígbà tí mo wà léwe mò ń ṣe bí ewé, àmọ́ nígbà tí mo dàgbà mo pàgbà ewé tì. Gbogbo gbà tí ń sọ ohun orí tá a fi ṣe ewé ní tí òkú Ọlọ́run o. Kò sí gbogbo tọ́jọ́ báyìí mo ń ṣe àgbà ti dé. Ẹ dákun, ẹ ràn án lọ́wọ́ ni ẹ ní sórí ibú, ẹ dákun torí Ọlọ́run. Ẹ wò, mo forí adé bẹ̀yìn lẹ̀.
Gbé kíní kúrò gbégbégbé eléjọ Adé Èkìtì ni àbí kíní kan bó lẹ́sìn kó wá tẹ́ gbé sórí tébù mi. Adé wèrè yín wo lẹ́ ń gbé káàkiri? Tẹ́ bá ṣe mistake gbé kíní sórí tébù mi one more time, ìgbà ilẹ̀ mọ̀ pé oògùn ọ̀rọ̀ jọba.
Ẹ̀yin sẹ́yìn náà rí ní ìsìn padójú tì nìyí. Sẹ́rù bí ló ti yẹ kẹ́ ẹ máa ṣe gara abanilójú jẹ́ ẹ̀gbọ́n dìlọ ẹ̀yin lẹ́ẹ̀ ní bínú. Ara nǹkan tí mo sọnù pẹ̀lú gara síwájú irú yín lọ ẹ̀wọ̀n ti máa gara. Ìgbà tá à ń bọ̀ ìní wọ́n ra fìlà yìí lọ́wọ́ àwọn tòkunbọ̀ tán máa ń dà lẹ́gbẹ̀ẹ́ títì wípé torí ìtànsán kọ́ mọ̀ mọ̀ tàn sí èyí plasma yìí tí wọ́n gbé sí àtàrí ìní wọ́n fi wá wọ́n wá débì síwájú irú wọn sẹ́ẹ̀rì oríṣiríṣi nǹkan tẹ́ ẹ bá ń bì kẹ́ ẹ tó máa sọ kàtàkàtà orí adé orí adé kọ́ orí ìjòyè ni má bínú ẹ dákun.
Ẹ bá wọn kọ́ mọ́ ọmọ ọba ni mí. Ṣé bí fìlà tí mò ń sí fún yín kì í ṣe báyà ti togun. Wọ́n ní bàbá yìí, wọ́n ní ẹ̀yin lálẹ́ bẹ̀ sí pé ẹ̀yin lẹ máa ń gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ẹ ṣàánú wa, ẹ dákun tó yọ, ẹ jọ, ẹ dákun, ẹ wò bá gbogbo ẹ wá ti adójúpọ̀ fi Nàìjíríà pè yín.
Ẹ tún wó Nàìjíríà, ẹ wó Nàìjíríà. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín, iye éèjì tí Nàìjíríà jẹ́ lè iye tẹ́ máa fi ṣẹ̀wọ̀n fúnra yín.
Nàìjíríà ò ṣubú lọ mi o, Nàìjíríà ti dagun tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo ara wọn pààrẹ̀ ń ṣe o.
Ẹ wò ó, ó tiẹ̀ ti dáa, mo ti understand ẹ̀yin méjèèjì àti àbúrò àti bàbá, mo understand ẹ̀yin méjèèjì. Ṣebí ẹ̀bẹ̀ lẹ wá fún.
Ẹ dákun tó yọ lọ, ẹ dákun.
Ẹ jẹ́ kí n bí yín béèrè.
Ẹ ṣe.
Ṣẹ́yìn ti gbọ́ròyìn chief tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Wọ́n ní wọ́n àwọn ègún ègbọ́ ẹbẹ̀ rárá a ti béèrè, wọ́n lẹ́yìn nìkan lẹ́lẹ́ bá wọn sọ̀rọ̀ o, wọ́n lẹ́yìn nìkan ni o.
Dìlọ ó ti tó èèyàn 10 tó sọ fún wa pé wọn è gbọ́ wọn è gbà bẹ́ẹ̀ sì wá gbà wá ní báyìí la fi wá bá yín.
Chief ya wèrè gan-an.
Ọ̀daràn.
Tẹ́ bá ń bẹ chief pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà yìí, tí ẹ̀wọ̀n ọmọ yẹn bá jẹ́ 15 years tẹ́lẹ̀, bóyá ni ò ṣe ní wọ 35 years.
Wọ́n ní kẹ́yìn ọmọ fẹnu sí ni, wọ́n ní kẹ́yìn má dà sí ni.
Àwọn ni mo ṣe ní ẹkú filẹ̀ kẹjẹ ó lọ kóòtù wẹ́rẹ́wẹ́ kó dẹ̀ lọ sẹ́wọ̀n wẹ́rẹ́wẹ́.
Ọkọ bá lọ ẹ̀wọ̀n ọkọ mi ó bàjẹ́. Ẹ dákun, ọmọ tí yín ò nílẹ̀ wọn. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, mo fọlọ́n bá bẹ.
Ẹ ṣé wá rí, torí orúkọ Ọlọ́run tẹ́ dá yẹn ni mo ṣe máa bá yín dá sí. Ṣé ẹ ti dọ́dọ̀ àǹtí chief?
Ayé débẹ̀.
àti ìdí bẹ́ẹ̀.
Ẹ ti débẹ̀, àwọn lẹ máa wá tọ̀ lọ. Torí ẹnìyẹn ló tún máa wọ̀nà tó máa tún lè gbà tó máa fi bẹ̀ chief. Àmọ́ kinní kan wá ní o, ẹni ẹ̀bẹ̀ tẹ́ bá máa bẹ̀ chief, ẹ make sure pé ẹ bẹ̀ wọ́n kò gbúdọ̀ kọjá ọ̀la o. Torí tó bá ti lè di ọ̀túnla, ẹ̀bẹ̀ ti bọ́ o, ẹ̀wọ̀n ló kù o.
Ẹ dákun, ẹ fún aládẹ́sí wọn, ẹ fún aládẹ́sí wọn.
Màá fún yín ládírẹ́sì wọn. Ẹ bọ̀ṣẹ́ wá ládírẹ́sì tí màá fún yín yẹn, mo fẹ́ fi òfin sí. Tí n bá fún yín ládírẹ́sì wọn, tó ń bá find out pé mi ni mo fún yín ládírẹ́sì, ẹ má jẹ́ kí n tàn yín, màá deny yín o. Màá ní pé ẹ wá bọ́ọ̀gù ọ́fíìsì mi lẹ wá get information. Ẹ̀wọ̀n yín dẹ̀ ní bó ṣe máa wọ̀n again ni. Fún ìdí èyí, èmi kọ́ mo fún yín ládírẹ́sì.
Ẹ jọ̀ọ́ ẹ bá wa fi nọ́mbà sí torí iye bọ̀dá mi ọ̀pọ̀ wọn ò ní yé nínú alẹ́ máa forí jágbó wọn mọ̀mọ́ràn tí mọ́.
Ẹ fún nọ́mbà àti àdírẹ́sì. Ẹ dákun tó yẹ fún wọn.
Torí tá a bá mọ̀nà tí ìdá ìkó bá fẹ́ lùà bọ̀dá mi ò ní yé nínú.
Ẹ ṣe bó ní kírẹ́dìtì wà nù fún mi.
Ó funny gan.
You're very funny.
Ah, ìwọ nǹkan, ìwọ gan funny náà.
So ọ̀rọ̀ ọkùnrin ló count to level yẹn.
Ọ̀ọ̀, mi ò ṣe ní máa count ẹ̀, ìwọ náà máa imagine now. Òun ọlá ẹ̀ ló ṣàjẹ́.
Wá, but tí ò bá ṣe báyẹn gan-an, báwo lèmi ṣe fẹ́ gbẹ́nu sí i tí mo máa àbí kí ló feel?
Kò ní nǹkan tí mo fojú tẹ náà rí kí n tó gbà fún ẹ.
It's normal na, but ẹni tí ò bá ṣe kí ni, ẹni tí ò sàsẹ́yìn náà ló máa ń ṣe kí ló máa ń jèrè ogun. Mo ti jèrè ẹ náà nìyẹn.
Amen, amen.
But baby,
Yes, sir.
ọ̀rọ̀ kan wà lọ́kàn mi tí mo fẹ́ sọ fún ẹ o.
It was that, mo ń gbọ́ náà.
Ah, mo wò pé bí àtàbàdélé, máa pàgọ́ ẹ̀, máa sọ fún ẹ lórí fóònù.
And this is one of the reasons tó o mọ̀ pé mo fi máa ń bínú sí ẹ. Ah, o ló fẹ́ sọ nǹkan fún mi náà, ó ní pé ká n kọ́kọ́ máa lọ sílé pé tí mo bá délé ló máa sọ fún mi. Kí ló dé tó o mọ̀ pọ́kàn mi máa wà ń bẹ̀ náà?
Ah, baby, fẹ́ fi ṣe surprise package fún ẹ ní o.
Má worry, ṣebí nǹkan tó fẹ́ sọ fún mi tí mo bá délé ni. Eh, ṣebí mobile phone ló wà lọ́wọ́ yẹn, type ẹ̀ náà.
Kí n message àbẹ́? Alright, no pay. Wow. No, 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 no. Tó bá tún jí mi wò, mo ní kọ́ anything.
Ẹ̀yà, sorry.
Yeah. Check your phone.
Àánú tí ro kókó dé ìbọn.
Dájúdájú Ọlọ́run ò ṣe bí ènìyàn ní kábẹ́ o. Ayédòkun ènìyàn dọ̀sà.
Ah! Èmi. Bọ́dé. Bọ́dé. Ah, eléyìí náà tún lọ tèmi bá mi. Ah!
Jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín torí mi ò rí ojú yín rí?
Ìyá wa, èmi ní Bàṣí, ẹ̀gbọ́n mi ní Kàsálí. Ọmọ tí wọn ní ó ṣe àṣemọ́ṣe sí àbúrò yín tó fọ́ ìyàwó àbúrò yín létí láì.
Mọ́mì tún ṣe hà ní.
Wọ́n ṣe hà, wọ́n ṣe hà.
Ọ̀rọ̀ Àyìnlá lẹ bá wá. Àyìnlá lẹ pèlè fi dà lálẹ́ gàrà.
Ẹ dákun, ọ̀rọ̀ yóò ní dàrú torí Ọlọ́run tí yóò ní bàjẹ́. Àwọn kan ní júwe bí fún wa, wọ́n fún wa ládírẹ́sì, wọ́n tún fún wa fóònù nọ́mbà yín. Wọ́n lẹ́nu nìkan solúsàn tẹ́lẹ̀ bá a sọ̀rọ̀ tó fi lè yanjú àti yóò ní tú. Ẹ dákun torí Ọlọ́run.
Kò sí tí mo lè ṣe sí bá a ṣe jọ́mọ ìyá tó lórí ń tẹ bá wa èkó lè gbọ́. Kẹ́ wá lè mọ̀ pé ń parọ́ fún yẹn jẹ́ yẹn nǹkan kan fún yín kó lè yé yín. Ibi àmàrò tó kíjà fún àpọ̀ sí o. Ọ̀rọ̀ ọmọ tí ọlọ́mọ tí ó mú ọ̀kadà tó gbọ́kadà tó rán lẹ́wọ̀n ọdún 10 tó sì mọ̀ pé àbúrò ìyàwó wa ni.
Sister, sister, point of correction. Èmi kọ́ ni mo rán lọ sẹ́wọ̀n. Kóòtù ló dájọ́ fún un pé kó lọ sí ẹ̀wọ̀n ọdún 10 nítorí pé ó parọ́. Lẹ́tà látún discover yìí pé ó jalè gan ni, pé ó gbé ọ̀kadà ta ni. Gbogbo ẹni tó bá ń ṣe ẹ̀yẹn, ẹ jẹ́ kó lọ ẹ̀wọ̀n, ẹ jẹ́ kó lọ kọ́ ẹ̀kọ́ wá níbi tó lágbára.
Kékeré àná ò sí Àyìnlá tó sì mọ̀ pé ọ̀sẹ́gun ẹ̀ láyé mọ́. Dákun torí Ọlọ́run, adìẹ kú ká dẹyin ẹ̀nu. Bẹ́gbọ́n ẹ̀ bá ń bẹ láyé, ó tiẹ̀ tún dáa díẹ̀. Lẹ́yìn tẹ́gbọ́n ẹ̀ ti kú yìí, àti fẹ́lẹ̀ àti fẹ́lẹ̀ àti fẹ́lẹ̀. Ara lé ní ọmọ ọlámọdì wèrè lára tó bá wa pé Àyìnlá. Orò lànà mo jẹ́ ara nà fún dákun. Nítorí Ọlọ́run màfájájọ bíbí ọ.
Ẹ má gbé nǹkan kọ́ mi lọ́rùn o. Ẹ má gbé nǹkan kọ́ mi lọ́rùn. Tí ẹgbẹ́ bá ń bẹ láyé, tó bá ṣe tí ò dáa, màá sọ wípé kó lọ sẹ́wọ̀n ni. Sister, ẹ dẹ̀ mọ̀ pé mi ò ní gbà. You know I won't take it. I will not.
Àyìnlá tó sì mọ̀ bá ṣe jọ jẹ́ nítorí Ọlọ́run àmàjù báyìí lọ. Àyìnlá, ta ló tún fẹ́ bọ sọ́tì bá bọ sọ́kọ̀ gbọ́ ládùúgbò gbogbo ń tọ́lọ̀ ń ṣe fún ọ yìí? Wọ́n wá ní ọ̀kadà lásán lásán ọmọ ọlọ́mọ kọ́ lọ ìwọ̀n ọdún 10. Sádìí ẹ̀ máa ń kú kádé ẹyin ẹ̀nu ní Àyìnlá.
Sister, ẹ gbàgbé ẹ. Ó máa lẹ̀ wọ̀n yẹn, á padà dé láyọ̀. Nígbà tó bá dé, á ti kẹ́kọ̀ọ́, á mọ̀ pé èèyàn kì í parọ́, èèyàn dẹ̀ kì í jalè. Ẹ jẹ́ kí n bí yín kinní kan. Now, ẹni tó wà nílé tí ayé ẹ̀ dẹ̀ ń bàjẹ́ àtẹni tí ò sí nílé táyé ẹ̀ ń bàjẹ́, ta ló yẹ kéèyàn ṣe láàánú? Ẹni tí ò sí nílé ni, but mi níyájú mi làbáyé kàtàmọ́ má dẹ̀ báyé mi jẹ́. I will not.
Àyìnlá, Àyìnlá, dẹ́dẹ́ mi rà ọ́, dẹ́dẹ́ mi rà ọ́.
Sister, ṣé kí n sìn yín àbí kí n padà?
Màmá jà yóò fẹjú sí tí ò ṣe fẹjú sí pé sọ́kadà wa tó nǹkan kan nínú gbogbo ntọ́lọ̀ ń jogún fún olóyè Àyìnlá.
Ṣé kí n padà? Ṣé ẹ máa máa lọ?
Má padà ẹ Àyìnlá.
Ẹ wo sister, ẹ gbà.
Ilé bọ́ sọ́jú báyìí lọ Àyìnlá.
Bọ́dà Rakasali, ọ̀nà bíi ilẹ̀ ń sún bọ̀, ẹ̀bẹ̀ ni ẹjẹ́ àbẹ̀ báyìí.
Àbúrò
Ẹ wò ó, lóòótọ́ ni daddy mi burú lóòótọ́. Tẹ́ bá dẹ̀ bẹ̀ wọ́n láti èní títí di ọdún tó ń bọ̀, wọn ò ní gbọ́. Àánú wọn ń ṣe mí tán yín sọ̀rọ̀.
kí ló wá fẹ́ ká ṣe sí tó bá ní solution kó sọ fún wa.
Mo ní nǹkan tí wọ́n lè fi bẹ daddy mi tó dẹ̀ máa gbọ́.
Ọjọ́ alẹ́ o, kálábùradà tó mọ pẹ̀rù ni. Kó tó mọ pẹ̀rù ni. Ohun àbá fòwúrọ̀ ṣe ó dọjọ́ alẹ́ o.
Ó dọjọ́ alẹ́ o.
Bó jẹ́ rere, bó jẹ́ ká, a ó bẹ̀rù wa ní bòde.
Níbodè.
Ohun a bá ṣe la ó gbà ó.
Ìgbà ń bọ́jọ́ lónìí.
Ó fẹ́ lòun ò rí mi àbí?
Mi ò rí ẹ o.
Mi ò mọ̀ kó jókòó ń bí ẹ̀rù ti bà mí nígbà tó wọ aṣọ pupa. Mo yà gbé kí ló ṣẹlẹ̀, ta ló ju aṣọ pupa síbí? Mo ti kọ́ fẹ́ kúrò lára àwọn fúláwà tó wá bẹ́ẹ̀ lọ gbé sórí chair. Ní èmi máa bẹ́ẹ̀ wípé kí ló mú ẹ tó gbé fúláwà sórí chair ní mi mọ̀ pé bí ìtì ẹ̀rí ẹ bí èèyàn rárá.
Ṣé èmi ló fi ń wé aáyán?
A ní mi ò mọ̀ pọ̀ wá bí.
Ẹ náà nígbà tó bá sọ pé ò rí mi, mo ti dáyán nìyẹn náà tó máa rìn tó ò ní rí.
Mo ní mi mọ̀ pé wọ́n ló jókòó síbẹ̀, mo rí ẹ bí fúláwà tó gbé sórí chair tí mo ìfẹ́ nìkan gbé kúrò bẹ́ẹ̀ ni mi ò mọ̀ kéèyàn ni. Wo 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 wo, ṣé kí ló ń ṣẹlẹ̀?
No, wọ́n ń béèrè ẹni.
No, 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 kò need, kò need, kò need. Ṣé nǹkan tí mò ń sọ ń sìn, mo rò pé ó ti rí. Ṣe bó ń avoid mi ni? Ó ń avoid mi ni.
No, kò avoid yín now.
Mi ò avoid ẹ o.
Ẹ ó ń avoid mi.
Mi ò avoid ẹ o.
Ṣẹ̀rí báyìí.
Mi ò fẹ́ rí ẹ mọ́ ni o. Yeah, mi ò fẹ́ rí ẹ sàkání mi mọ́ ni. Relationship tó wà láàárín èmi àti ẹ mi ò fẹ́ mọ́. Nítorí àlá tí mo lá ni mi ò dẹ̀ sọ fún wọ. À ń gbòòrò máa dìyẹ lọ́wọ́ kú ni ó ní wọn jẹ́ kó lọ sákìtọ̀ lọ́jẹ̀. Mi ì fẹ́ rí ẹ mọ́ ni o. Mo lálàá wípé ó tàn mí lọ sí family house wọn. Ìgbà tí màá débẹ̀ bí mo ṣe bọ́lẹ̀ báyìí, àwọn tí wọ́n yọ ọ̀bẹ jáde wọ́n lé ní 40. Wọ́n ní yes, àti ń retí ẹ̀, àti ń retí ẹ̀, bá bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ jọ̀ọ́, ẹran mélòó ló wà lára mi, ẹran mélòó lára mi, mélòó lẹ́ran ara mi, kò lè kún pólíbà. Wọ́n lẹ́mi ni mo rò bẹ́ẹ̀ pé ẹran ara mi máa dùn lẹ́nu àwọn. Bọ́n ṣe mú ọ̀bẹ nìyẹn lọ́ bá ti bọ gbogbo ara mi, elétí létí, olójú lójú, òun tó yọ ẹ̀kẹ́ yẹ̀kẹ́ tó yọ.
Ojú títí wọn àbí tọ̀dọ̀ ẹ̀?
Ojú tọ̀dọ̀ mi náà yọ o. Wọ́n mú ọ̀bẹ bá ṣe gbé lé mi tí wọ́n gé gbogbo.
Kí ló ń sọ lẹ́nu tó ń dùn lẹ́nu ẹ?
Come on, get out, I don't want to see you anymore in my house.
Ẹ ní sùúrù, ẹ ní ẹsẹ̀ ní ẹ take it easy.
Mi ò fẹ́ rí ẹ mọ́nú lé mi ni o.
Ẹ take it easy on.
Ẹ tí ẹ dúró náà.
Darling, ọ̀nà, excuse me.
Ẹ no, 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 come on, take it easy. Stop, no, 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 no. Ó ti no, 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 mi ò ní jẹ.
Kí ló dé? Ẹ má bínú, ẹ ní kẹ ẹ má bínú. Ṣé bẹ́ẹ̀ mi bẹ̀ yín ni?
No, ọkọ ẹni kò bẹ̀, ọkọ ẹni kò bẹ̀.
Ẹ má pariwo ṣé.
Ṣé èèyàn tuntun family house tèmi tó jẹ́ òun náà ń wá kiri, kí ló ń gbé, kí ló ń gbé?
A ní kẹ take, mo ṣà ń bẹ̀ yín náà ni.
Torí ọba ṣe kó jókòó sínú ilé ẹ̀. Ẹ̀rọ mélòó ló wà lára ẹ̀? Ẹ̀rọ mélòó ní tó parí?
Ẹ̀ẹ́ ah ah, uncle. Ṣé pé lóòótọ́ làlà tó la? Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń pariwo ẹrú mélòó àlà rẹ̀. Definitely tó tọ́ lọ àlà tó la. Wọ́n lè kó sínú polybag.
Ọ̀rọ̀ yín ti yé mi sí, ó mì pé irú ìró nìborùn ọjọ́ tẹ bá tún rẹ́sẹ̀ mi nù lẹ́yìn.
Ẹ whatever.
Ẹ tó gbẹgbẹgbẹ get out of the way.
Ẹ kúkú ní bínú ni ẹ ilé la ṣe ní gbé nìkan tó ń sọ.
Ẹni tó lóhùn ò tẹ́rù, èyí tí ó fi tanná ló mú dání. Bónírèsé ò bá tiẹ̀ fi gbá mọ́, èyí tó ti fi sílẹ̀.
Ẹ bọ́ ọgbọ́n táwọn Yorùbá wí. Wọ́n ní àwo sùúrù kì í fọ́. Igbá pẹ̀lẹ́ sì ya àti pé.
Bàbá, ó dàbí ìpọ́rọ̀ mi ò yé yín.
Lọ́nà wo?
Àní gbogbo bí mo ṣe ń ṣe é ṣe tó látijọ́ yìí, apá mi ò ká gbogbo ohun tí mò ń ṣe. Gbogbo bí mo ṣe mọ̀ èèyàn tó nílùú wa yìí, gbogbo iṣẹ́ tí mò ń gbà, àwọn tí ò tó mi, àwọn náà ń gbaṣẹ́ ọ̀hún mọ́ mi lọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe nǹkan tápá mi ò fi mọ́ ka gbogbo nǹkan tí n bá ti ń dáwọ́lé. Ẹ wo, ẹni yòówù tó wà nídìí ọ̀rọ̀ mi, kódà kó jẹ́ ìyá tó bí mi nínú gangan ni, ẹ bá mú kúrò lọ́nà, kán jẹ́ n ráyè ṣe tèmi.
Arákùnrin, ẹnìkan kan ò sí ọ. Èsì farabalẹ̀ kó o jí ń délẹ̀. Yorùbá ní àìdẹ́sàpín ọmọ èké ni òjò mórí eku délé. Tó o bá rí ibi tágbà bá ti ń sọ̀rọ̀, ọ wá farabalẹ̀, ó wo ibi tí wọ́n ó gbé di ọ̀rọ̀ nǹka. Ẹnìkan kan ò sí ọ o. Ìwọ ló fura sáyànmọ́ rẹ̀. Sórí inú ayé tá a wà yìí, ẹni wọ́n ń ṣe ò tó nǹkan o, ẹni tí ń ṣera rẹ̀ lọ́pọ̀. Ṣé ìwọ mọ̀ pé ńjọ́ wọ́n ti bí màálù kalẹ̀ ló ti jówó? Àmọ́ tí màálù ó fi dàgbà, ìyà ni wọ́n fi tọ̀. Ṣó o lè ṣe kinní kan fún mi? Àyànmọ́ rẹ̀ ò bẹ́ran màálù mu. Má jẹran màálù mọ́.
Hmm?
Ẹja kíká ni ọmọ lọ jẹ.
Ẹja kíká.
Bẹ́ẹ̀ ni, àyàfi bí òòka ò bá kàkà mọ́ lọ́wọ́ rẹ̀ ò ní ká ilé ayọ̀ rẹ̀. Látòní lọ, máa jẹja kíká.
Bàbá, ẹni kí n mọ ẹja kíká.
Bẹ́ẹ̀ ni, tó o bá fẹ́ kọ́wọ́ rẹ̀ ó kárí ayọ̀ ẹ̀.
Ẹja kíká.
Ẹni tó gba oyin àkàrà, dandan ni kó gbọ́mọ alákàrà jó. Àṣegbé kankan ò sí láyé. Ẹni tó bá gbé oúnjẹ alẹ́ rẹ̀ fọlọ́gìnní jẹ, ìjẹkújẹ ló.
Kákárí tó lóhùn tó ṣòro. Tó bá sunkún láti èní títí di ọ̀túnla mẹ́ta, kò lè help matter tó wà nílẹ̀ yìí. Eh? Imagine. Ah, ah, just because of your problem, you don't even have a taste again.
Kí irú ọlọ́kadà rádaràda olóòórùn onídọ̀tí yẹn máa sọ fún mi pé o ugly, pé o fine. Imagine, I can't even imagine it. See.
Ọ̀rẹ́, má sọ̀rọ̀ báyẹn náà. Ṣebí wọ́n nìkan ló mọ lọ́lọ́kadà? Ìgbà tí mo ti ń dé ìtẹ̀, mo ra mọ́tò fún, mo dẹ̀ gbalé fún. Mo dẹ̀ try láti touch her up to my taste. Nobody knows now. You are the only one tó mọ hidden truth ẹ. Òun ló kò fẹ́ ṣe bó ṣe fẹ́ ṣe, òun ló fẹ́ lọ. Mi mọ̀ nǹkan tí mo ṣe fọ́lọ́run mi mọ̀.
Sisi, calm down, calm down, Remy, calm down. Stop crying. Ṣorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, stop now. Ṣorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò ń ṣojú lásán o. Ah, bóyá beautiful tó igi ọ̀kan máa sọ fún ẹ pé o fine. Beauty excuses tí o tiẹ̀ nítumọ̀. Imagine. See, we need to do something about it. A ní láti wá nǹkan ṣe sí. Aláti ṣe ẹ ló máa mà ti ṣe ara ẹ̀. Yeah.
Ọlọ́run ò ṣe bí ènìyàn ní kábílẹ̀rẹ̀, ọjọ́ tó bá dẹ́kun àti banijẹ́ la ó bá ọ jẹ́ kanlẹ̀, la ó bá ọ jẹ́ kanlẹ̀ o. Ó dọjọ́ alẹ́ o.
Ìyá, irú lọ́fíńdà wo lẹ lò?
Kó
Èyí tí mo ní ó pọ̀ lóríṣiríṣi. Oní 3,000 wà, oní 2,500 wà.
Ẹ fẹ́ fi sẹ́yìn tẹ̀lá ni. Èwo lọ́fíńdà 3,000 torí kíni?
Ẹ mọ̀ tiẹ̀ dá wọn lóhùn. Ọbásanjọ́ gan ti ń ṣẹlẹ́dẹ̀ tán ní lo lọ́fíńdà kò lo ní 3,000. Kó tiẹ̀ jókòó lẹ́fẹ̀ẹ́ tẹ̀ sí la kò gbọ́dọ̀ wọn tó bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé gbogbo nǹkan ló ti wọ́n Nàìjíríà ni.
Èwo lowó ẹ̀ kéré?
Ẹ wo èyí tó wọ̀ ẹ́ wálẹ̀ jù, oní 350 ni. Ṣé n bá yín mú wá?
Ẹ mú yàn wá.
Ìyún da, ìyún da.
Ẹ ṣáà ń pé
Ẹ ṣe à ń lọ ń dáko ní 3,500. Ilẹ̀ wa ni a máa lọ ọ̀dọ̀ Ṣẹ̀kí tọ́jà aládàá ńlá ni.
èmi ọ̀rọ̀ pé ẹ mú yàn wọ́n ti à ń dákọ̀ 3,000.
Ẹ̀gbọ́n, ẹ fún wọn lówó. Ẹ̀rú bèmí gan.
Nígbà wo lọ́wọ́ gan kó wọn fi lọ́fíńdà 3,000 sí la?
Níbo?
Èwo ni
Ẹ mọ̀ pé gbogbo nǹkan ti wọ́n Nàìjíríà ni.
Ọbásanjọ́ tọ́ lẹ́lẹ́dẹ̀.
Gbogbo nǹkan ti wọ́n.
ìyẹ̀wò lọ́dà.
Ẹ̀fọn original ni, original ni, original 350 nu.
Ẹ bá mojú ògùn ní kobìnrin.
Ẹ bá ń gbówó.
À ń bọ̀ inú POS mo ti fẹ́ gbowó yìí.
Ẹ̀rọ POS kọ́ ATM ni. Ṣé mo sọ fún yín pé mo mú òkú lé?
Ọ̀dà aburú burúkú tọ́wọ́ ajáde òní mo kún lé ní fi 200 kún jàre ká sáré máa lọ.
Ṣé ẹ fẹ́ sọ pé 150 níbẹ̀ lọ́wọ́ yín lóòótọ́?
Lọ́wọ́ mi rèé.
Ẹ ṣe ní àmọ́ lọ́ọ̀dọ̀ Ṣẹ̀kí tó jẹ́ páládà ńlá ni.
Kó o sì ti mú àwọn tó ti dín gbó mú tún máa rojọ́ mọ́jà máa lọ bí à ń lọ.
Ẹ gbà
Ẹ gbà wọn ẹ̀yin náà sì ń sọ
ṣáàjì ń tọ́jú ọwọ́ orísun
Ẹ ṣé o.
ọ̀dà
ilẹ̀ ti mọ ẹ ti mọ ti ara kó tó di pé adébi tá a ti lò ní ìsìn.
sáà lè tẹ̀ ní ìsinmi.
Ẹ lè tẹ̀. Ẹ wò, ẹ jẹ́ àṣẹ tábà ṣe báyìí. Bàbá yìí ti lè kọjá ilé ọ̀kan o, ilé sífù là kan. Ẹ jẹ́ àtẹ̀ tábà tẹ̀ báyìí.
Ilé àti súnmọ́lé wọn.
Ilé wọn ò jìnnà mọ́, kákan tẹ̀ ń tá tẹ̀ ààrẹ báyìí ni.
Ó ṣe jẹ́ adé ọ̀hún kí n tó tẹ̀.
Ṣé bàbá wọn adẹnu ọ̀nà ilé látò máa tẹ̀?
Kóorun rẹ̀ ọmọ lọ ní.
Ẹ wò, tóòrùn rí ọba lọ, bàbá sì tún dẹnu ọ̀nà, ẹ lè dọ́gbọ́n máa tẹ̀, ń máa yọ sí yín lábẹ́ aṣọ. Ẹ jẹ́ tẹ̀ sí i.
Torí kí ni?
Síbẹ̀ yìí lẹ sọ pé òórùn olówó kékeré ní ọmọ ọrùn. Ẹ gbọ́dọ̀ máa rùn bí òkú ti ń lọ ọ̀run ni.
Ṣé ìwọ ló rùn bí òkú tí ń lọ ọ̀run? Èmi ò lọ ọ̀run, ilé ayé mò ń lọ. Àti pé tí bí wọ́n bá fẹ́ tẹ̀ bí kíní sókùlà, bí jù náà máa tẹ̀ sókùlà.
Ṣé ètí wa rùn lára yín ó lè dàbí ètí òórùn lẹ́nu yín? Ẹ sá máa ṣáájú sọ̀rọ̀.
Ìwà àlà. Ìwọ náà tó ń tẹ̀ ni.
Ìṣe ní má tẹ̀.
Ní ìmọ̀ bóyá kí n tẹ̀ sétí ni.
Ẹ tẹnu wetí.
Mo tẹ́ máa tẹ̀ sétí ẹ̀ máa fi
Èló gan lẹ filẹ̀ ṣe bí 150 lẹ filẹ̀ bọ̀dá mi.
Orí ọ̀rọ̀ tí mo wá fún ìṣe. Torí báwọn guys ẹ̀ ṣe dọ́dọ̀ mi, tán bẹ̀rẹ̀ sí í bẹ̀bẹ̀, kí n bá wọn bẹ̀ yín o, kí n bá wọn bẹ̀ ṣèfò ni mo wá wò pé wẹ́ mi ò mọ nǹkan tẹ́ ẹ fẹ́ ká tún ṣe nípa.
Délọ, ibo lọ̀rọ̀ dé dúró báyìí? Ibo lẹ bá dé báyìí? Then ìjọ wo la lọ sí court?
Actually, èmi gan ti ń arrange, ó yẹ ká lọ sí court ní ọ̀túnla. But mo wá ń wò pé ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ ìṣe rí, bóyá ẹ máa fẹ́ gbọ́ ẹ̀bẹ̀ wọn ni mo ṣe.
The law. You really disappointed me this time around. I don't really
Expect it from you. Ah, ẹ ṣe mọ wá síbí báyìí kí wàá máa bí ọkọ mi lórí nǹkan tí ò possible kó ṣẹlẹ̀. So tẹ̀tí ń bí ọkọ mi ń sìn, kọ́kọ́ mi dáríjì wọ́n, kí tèmi wá gbé. I can't take it anymore. Please, tó bá jẹ́ pé irú mi lè bá fẹ́ níyàwó, ṣé ẹ kàn máa expect àbí ẹ mọ̀ kàn máa fẹ́ kí riff raff àwọn ajá àtẹrun kókò máa embarrass mi anywhere?
Mi ò tí ì gbẹ.
So kí wọ́n gbá mi létí gbé,
Ẹ chief.
kó mo nuisance yẹn kó gbá mi létí gbé.
No, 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 mi ò.
No, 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 my dear, wait. Olu perfume.
My love, irú ìbéèrè wo nìyẹn? No.
Delo, Olu perfume.
Perfume bíi ti bá mi ò lo perfume but chief, òun gan ni mo ìfẹ́ sọ fún madam kan sọ fún maid kan bá mi get omi kí n tiẹ̀ ṣe, torí gbogbo báwọn people yẹn ṣe ń dì mọ́ mi lẹ́nu gate. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin lẹ̀ bá mi bẹ̀ chief o. Ẹ̀yin mo ṣe kúrò lọ́dọ̀ wọn, mo kàn rí pé gbogbo àwọn odor kan tí ò make sense kan bẹ̀rẹ̀ sí ń jáde lára mi.
Wow! Delo, there's a problem.
I know.
But
Darling, I trust my husband. Ó máa lé wọn bí ajá ni.
Bùrọ̀dá Kàsálí, wàhálà ti wà, chief. Chief.
Yes.
Ẹ sà.
Beautiful. Ẹ mà láyà kẹ.
Sorry, sir.
Bó o lè ṣe wọlé, for God's sake? Bó o lè ṣe wọlé?
Báyìí náà la gbà sá.
Mo ní ta ló sílẹ̀kùn fún mi, bó o lè ṣe wọlé?
Àwọn gate man ní gate man.
Security sir, security sir.
Beautiful. Àyìndé, ayé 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 ó ṣe tá a tán mi báyìí. Now, mo ní kó o lọ tú Pamela Bingo sílẹ̀ kó jẹ àwọn ẹranko wọ̀nyí. Listen, listen, for God's sake. Lákọ̀ọ́kọ́ náà, ta ló lo perfume náà yìí méjèèjì? Ta ló lo perfume?
Èmi wo lò sá? Èmi wo lò? Èmi àjọ lónìí, àjọ lónìí.
Àwa méjèèjì ni, àwa méjèèjì. Àjọ lónìí.
Ẹ ń lo agbára wá bá mi nínú ilé àbí? Ok. Perfume yẹn, ṣé ẹ fi sílẹ̀ ní àbẹ́ mú lọ́wọ́ síbí báyìí?
Ọwọ́ mi sá, ọwọ́ mi sá.
Ọ̀nbẹ lápò mi.
Jẹ́ kí n worí ẹ̀.
Mo jáde.
Ó ní, ó ní, ó ní, ó ní.
Now, perfume tẹ̀ mú lọ́wọ́ yẹn, condition kan ni tẹ́ ẹ bá fẹ́ mọ̀ mú ọmọ yín lọ, ṣé ẹ̀yin náà lè release perfume yẹn fún mi?
Ẹ gbà lọ máa lọ, á fi sùúrù fi fún wọn ní.
Ìfún wọn. Onísà, onísà.
Kàsálí, ẹ tún jẹ́ ó sí bọ́.
Wọ́n ti jó mo sì lè ti bọ́.
Kàsálí.
Yes sir.
Lọ́ọ̀yà wa pẹ̀lú mi nínú ilé, òun náà fẹ́ tẹ̀lé mi wá, mo ní kó padà because Tinubu bí mi, mo lè pé kájà jẹyìn, but pẹ̀lú tẹ́ ẹ ṣe, màá pé kó lọ prepare paper, wọ́n á release ọmọ yẹn fún yín sìn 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 sìn. Ẹ mú láti appreciate yín.
Kàsálí, ẹ fi ní ẹ lọ, ẹ fi ní ẹ lọ.
Onísà, onísà, onísà.
Gbogbo orun fèkì lára ẹ. Gbogbo fèkì.
Bóyá ẹ kọjú sí ara àgànná yẹn, ibẹ̀ yẹn lẹ́ máa wà tí ọmọ yín fi máa wá bá yín. Ẹ ti gbọ́.
Yes sir.
Then ẹ má fi gbogbo ara dúró tán náà o. Tí Kamala Bingo bá tó bá bọ́lẹ̀, ó léwu fún gbèsè ayé yín.
Wàhálà wà o. Ṣé kì í sọ̀rọ̀ ọmọ báyìí?
Ọmọ ọ̀rọ̀ ọmọ ni o. Wọ́n mọ̀ sí bíngò lé wọ́n ń takọ́tabo ní ẹ̀sìn bí o.
Ẹ wo Kamala Bingo ń kì í sajá re o. Bọ́ bá jẹ́ èèyàn ò ní kú re o.
Ẹ wo bàbá, mo ti gbọ́ tiyín. Pa lè ní pa lọ́la, ojú ọ̀hún ò bá fọ́, báibái ló máa máa wò. Ṣé mi nìkan ni ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún? Ọkùnrin kankan ò dúró látàárọ̀ dalẹ́ rí. Ẹ wo, bóyá kí mi lọ́kọ, ẹ jẹ́ kí n máa dá ayé mi gbé bí mo ṣe wà yìí. Kì í ṣe dandan.
Ó rí tí mò ń wú ọ bí àwòrán. Ọlọ́kọ̀ ọgbọ́n tí Yorùbá wí ni wọ́n lápọ́nlé ò sí fọ́ba tí ò lólórí. Irú ẹ̀ bá wá gún wà tó ọ̀la dé orí, irukúru lárí ọmọ ròrò ọ̀. Ọ̀tọ̀ ni tó ṣe, ọ̀tọ̀ ni tí wọ́n ó pọ̀ ṣe. Nígbà wọn ti mọ̀ pé ọ̀sọ́ ọkọ lọ́ọ̀dẹ̀ rẹ̀, Ọlọ́run wà ní sí ọ níwọ nìkan. Àpẹẹrẹ tí fáwì náà lákìyèsí. Bẹ́ẹ̀ ni, tó o bá dirun tán, tó bá dijọ́ kẹta, bó lórí rẹ̀ ṣe máa ṣe ọ́.
Kò kí ń ṣe mí bá kankan o.
Ẹ̀rú Ọlọ́run kì í ṣe ọba kankan. Kí ló wá fàjà láàárín yín tó fi ń gbà?
Ẹ ó máa ń yún mi ni, tó bá dẹ̀ ti ń yún mi báyẹn, heat ló máa ń fà á. So most times mo kàn máa ń fọwọ́ gbà, mo máa.
Ṣé wọ̀ wá mọ̀ wípé Ká jẹun ká fọwọ́ nu rí, gbogbo ẹlẹ́dàá kì í fi gbèpò. Gbígbá tó ń gbà lòun náà fi ń gbà ọkọ nílé ọkọ.
Ah, pé mò ń yún irun.
Ẹlẹ́dàá rẹ ló ń gbà, ìwọ ò ṣe máa tù bí bá ti yún ọ. À, ìwọ́nrán olókun abara le koko bí ọ̀tá. Àwọn kan lórí ọmọ bùsùn, wọn látàrí ọmọ bùgbé, wọn nítorí bá mọ ibi tá a gbé Ọyọ lọ tó bẹ̀ sí ni. Èmi nírọ́ ni, orí ní ọ̀ṣáájú lẹ̀sìn ọ̀ tẹ̀lé. Bẹ́ẹ̀ ni, tó o bá rí àwọn míì, wọn ò dáa tó ọ. Tó o bá sì rọkùnrin sí sáré tẹ̀lé wọn, ọmọ pèsè lágbájá, wọ́n tọ́jú orí wọn ni, wọ́n gborí ẹ̀ mọ́ o.
Bàbá, ṣé pé tó bá ti ń yún mi báyẹn kí n máa fọwọ́ ra ni, kí n máa tù ú?
Sórí tí bá wá ti yún ọ, kọ́ ọ máa wí pé mo sá pamọ́, orí mi ò sá pamọ́, mo rin kọ̀kọ̀, ẹlẹ́dàá mi ò rin kọ̀kọ̀. Babaláwo lè ló dífá fúnlẹ̀, wọ́n ní kílẹ̀ òru bọ̀, ilẹ̀ òru lẹ́ni fi gorí ilẹ̀, má gba orí ẹ̀ mọ́ o.
Ẹ orí mi gbèmí o, mo sápamọ́, orí mi ò sápamọ́. Ẹ wo yẹn nìkan máa rántí láti máa sọ, bàbá.
Ẹ̀ tó o bá ti rántí ẹyọ kan, àwọn rúmọlẹ̀ ọmọ bọ́ fàṣẹ sí i, ó rí ibi gbé, ó rí ibi tẹ̀, níbi wọ́n ní gbígbé ọmọ gbégbé gbígbé bẹ̀ ó ewu, níbi wọ́n ní tẹ̀tẹ̀ ọmọ tẹ̀ tẹ̀tẹ̀ tẹ̀ bẹ̀ ó sì ewu ọ̀dàn gbòòrògbò, ọ wàá jẹyàn.
Ènìyàn ò bá má gbígi oró. Aláṣọ àlà kì í jókòó sísọ elépo.
Wọ́n náà ṣe mí lóore. Máa gbọ́, máa gbọ́. Mo ní kó fún mi ní pẹ̀fúmù ẹyọ kan, ó lọ ra méjì wá fún mi.
Asúnramú kì í tẹ́ bọ̀rọ̀bọ̀rọ̀ ènìyàn.
Èmi náà gbọ́dọ̀ surprise ẹ. No, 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 no. Ngbà.
Bá a díjú tẹ àbàtà mọ́lẹ̀ abanilá.
Wọ́n lọ bá gateman níta pé mo ní kó mọ ẹ lọ sí pool níbi tá à ń kó mọ́tò sí.
Abaniláṣọ jẹ́.
Mọ́tò tó ní kọ́kọ́rọ́ ẹ̀ kó gbé fún ẹ. Z visa lórúkọ ẹ̀ ń jẹ́.
Má gbígi oró.
Ó dẹ̀ di mọ́tò fún ẹ. Oríire kò jù bẹ́ẹ̀ yẹn lọ. You see, a little thing is a little thing, but greatness in a little thing is very great.
Kì í jókòó sísọ
Gbéga làwọn ló máa ń sọ bẹ́ẹ̀. Ìwọ náà máa ṣe dáadáa. Tó bá tún ara àwọn èèyàn mẹ́ta lè rí perfume yẹn rà tí fúnra wọn tán fẹ́ mú wá bá mi gbà pé àwọn náà ṣorí láyé nìyẹn. Bye bye.
Ẹni tó yó tán tó wá bẹ́kún kiri.
No, no, Ọlọ́run kò dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó káre o. Obìnrin kan ẹ̀kọ́ wọn náà fún mi méjì.
Ènìyàn tó yó tán tó wá àìrójú kiri.
Èmi náà surprise ẹ̀ nìyẹn. No, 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 no. Lọ bá gateman pé mo ní kó gbé mọ́tò Z visa kan yẹn fún ẹ.
Ohun tójú wá lójú ń rí, bẹ́ẹ̀ wọ́n bá já ó kò lè pẹ́ mọ́. Àti ní ògo ẹni à ń tì lógọ̀ tó fẹnu họra. Ó gọ̀ ó fẹnu họra. Ènìyàn ò bá máa gbígi oró. Ò bá ti má gbígi oró. Aláṣọ àlà kì í jókòó sísọ ẹlẹ́pọ̀. Rárá rárá o. Àsúnramú kì í tẹ́ bọ̀rọ̀bọ̀rọ̀ ènìyàn. Bá díjú tẹ àbàtà mọ́lẹ̀, abániláṣọ jẹ́. Bàjá bá gbé gungun, ó di dandan kó dọ̀bálẹ̀ gbalaja. Àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló wà. Ẹni gbèbú iṣu adájẹ́, ẹrú 20 ọdún a máa jóni lọ́wọ́. Àṣesílẹ̀ la padà bọ̀ wá bá ẹ rọra. Ènìyàn ò bá ti rọra ṣe. Ò bá máa gbígi oró. Ò bá má gbígi oró. Aláṣọ àlà
Ṣé ẹ ti lọ, ṣé ẹ ti dé?
How do you mean?
Tí mo mì, tẹ́ fi Fèmí sílé, tẹ́ fi ń gbọ́mọ yín jáde. Ẹ dùn náà, ta ló sexy jù láàárín èmi àtọmọ yín? Tẹ́ ẹ lè gbé mi jáde, ẹ wò mí.
No, oní time tiẹ̀ àbí tó bá kàn mí ò ń gbé e jáde ni ibi tí mo lọ yìí òun ló jẹ mọ́ kí n gbé lọ ni, and that's all.
Oh really? Ayé tèmi wà ń bẹ, ayé tọmọ yín wà ń bẹ. Bẹ́ẹ̀ ayé mi lọmọ yín jókòó sí yìí náà. Ìyàwó yín ni mo jẹ́, sọ ẹ ní láti fún mi ní respect mo deserve.
Look here, woman, the relationship is different. Ìyàwó ni wọ, ọmọ lèmi, so báwo ló ṣe jọra wọn?
Oh, wo, next time wàá fi mí díwọ̀n ìyá ẹ̀. Yes, torí ìyàwó bàbá ẹ̀ ni mo jẹ́. Ayé mi ló dẹ̀ jókòó sí yìí ni. So o ò ní right láti bá mi sọ̀rọ̀ anyhow.
See, I don't have time for your wahala today. I don't have time for all this rubbish. Please, please.
So èmi ni mo sọ rubbish.
Are you?
Ó ní time fún ta ni.
Ah! Daddy.
Hey! Ẹ wo, mo respect yín ni. Dá ni mo pọ́n yín lé ni o. Ó yẹ kí n mọ̀ kán tí máa ṣe fọ́mọ yín. Torí mi ò lè jẹ́ kẹ́ jẹ mí máa yé. Ah!
Tó o bá pọ́n mi lé ńkọ́?
Ẹ wo mo mọ, ó yẹ kí n mọ nǹkan tí màá ṣe fọ́mọ yín. Ó yẹ kí n bá wí gidi, kí ló dé? Ẹ má jẹ́ mi má yé náà.
And so you slapped her. O gbá etí ẹ̀.
Ẹ wo, ẹ wo, èmi ò like ẹ o, èmi ò like ẹ, ẹ má yẹ kí n máa pariwo, ẹ má sọ mi dòní kanra o, kí ló dé? Ah ah ah.
Ó dọjọ́ alẹ́ o, kálábùradà tó mọ pẹ̀rù ni. Kó tó mọ pẹ̀rù ni. Ohun a bá fòwúrọ̀ ṣe ó dọjọ́ alẹ́ o. Ó dọjọ́ alẹ́ o. Bó jẹ́ rere, bó jẹ́ ká, a ó bẹ̀rù wa ní bòde. Ní bòde. Ohun a bá ṣe la ó gbà ó. Ìgbà ń bọ́jọ́ lónílùú gbèlú lọ. Ń bá rílù ń bájọ́ ń bá ṣe bí ọba.
Àjọkẹ́ Adé, ọmọ ẹkùn, ọmọ òbúrò kẹ́yìn, ọmọ kẹsàn-án,
Àtètè sọ̀kò là ń sọ ògúlùtù ẹ ò ẹ.
ọmọ ẹkùn tó fín torítorí, ọmọ ẹkùn tó fín tìrùtìrù. Má bínú, ó máa ń rí bẹ́ẹ̀ o.
Ẹni tó sọ gbẹ̀yìn o, ìyẹn
But tó bá jẹ́ pé mi ni mo gbá ẹ létí, ṣé wàá bínú délẹ̀ náà ni?
ajú ìdàrọ́.
Daddy, boy, yín kò lè gbá mi létí.
Ẹni tó lóhùn ò tẹ́rù, èyí tí ó fi tanná ló mú dání.
Àní káwá sùn pé èmi ni mo gbá ẹ létí, ó ṣáà ní bínú délẹ̀. Má bínú.
Bónírèsé ò bá tiẹ̀ fi gbá mọ́, èyí tó ti fi sílẹ̀
And I want to surprise you.
Louis.
kò lè parun, kò lè
I am taking you out for a sightseeing.
That's my daddy.
parun o.
And we are going right away.
I trust my daddy.
Kó tó mọ̀ pẹ́rù ní. Fòwúrọ̀ ṣe ó dọjọ́ alẹ́ o. Ohun a bá fòwúrọ̀ ṣe. Bó jẹ́ rere, bó jẹ́ ká, a ó bẹ̀rù wa ní bòde.
Now, I want to tell you something.
A ó bá ní bòde.
Nígbà tí àwọn tí I don't want any date to delay our wedding from you.
Bá ṣe la ó gbà ó.
I mean, you are your friends.
What I'm actually thinking is maybe we don't go for the white wedding. So we should do aṣọ òkè. You know, it's African. So a dẹ̀ máa lè fi ṣe engagement àti wedding papọ̀ ní same day. Ìgbà táwọn family wa ti mọ̀ra wọn tẹ́lẹ̀. Àbí what do you think? Mo dẹ̀ lọ́rẹ̀ẹ́ tó máa ṣe makeup, Glam Beauty Plus. And I have a friend tó yẹ pé òun ló máa jẹ́ party planner. So stress ẹ̀ ò ní fi pọ̀ lọ́rùn mi.
Mo dẹ̀ ní nǹkan kan lọ́kàn tí mo fẹ́ sọ fún ẹ o.
Oh, really? What's that?
But baby,
Yes, there.
ọ̀rọ̀ kan wà lọ́kàn mi tí mo fẹ́ sọ fún ẹ o.
It was that. Mo ń gbọ́ náà.
Girl, check your phone. Bó ṣe jẹ́ nìyẹn o. Mo fẹ́ waste time.
It's okay.
Yeah.
Ah! Ah! Oh, ṣé kí ni mo? Oh, ó ti yé mi. Ó mọ nǹkan, bóyá torí ọ̀rọ̀ tí mo sọ nulẹ̀ mo dẹ̀ ń ṣeré ni o. Mo ti ṣetán anybody tó bá fẹ́ fẹ́ lé mi. Tó bá jẹ́ méjì, mẹ́ta, in fact, fẹ́ mẹ́rin mo ready àyà mi gbé.
Ẹni calm down. Fi rẹ lọ́kàn balẹ̀, mo ti ṣàlàyé fún ẹ. Wọn náà wò ó withstand me. Wọn náà wò ó fine. Kí ni àti kàjọ máa lọ nígboro ńsìn kí wọ́n á níyàwó ẹ̀dá mi lè náwó sí ẹ. Ó fine. Wò Ọlọ́run á pèsè tiẹ̀ fún ẹ ṣùgbọ́n.
Ẹ Bobby!
Mo fẹ́ sọ fún ẹ wípé mi ò ṣe mọ́. What is it?
I'm fine.
Mo fẹ́ sọ fún ẹ wípé I love you.
I love you more. Ó dẹ̀ dáyà já mi. Ó mú mi rántí nǹkan tí mo máa ń sọ kékeré. Àyà mi padà wá gbowó wá gbọ̀mọ́.
Do you know the reason why I chose to marry you?
No.
Because nínú gbogbo obìnrin tí mo ti rí, you are the best tí mo rí that were compatible. That reason why I love you.
Thank you, darling. I'm flattered. I love you more.
Thank you.
Ọ̀rọ̀ kan ló máa jẹ́ mojú fún mi tí mo torí ẹ̀ wá bí yìí o. Torí ọ̀rọ̀ lọ́fíńdà tí àbúrò mi Àyìnlá ń lò ń gbogbo ìgbà, òun ló jẹ́ ń wá bí o. Ó jẹ́ èmọ̀jú fún mi. Èmi ò tiẹ̀ tètè kọ́ bí ara sí. Báwọn ọ̀rẹ́ mi ti ń pè mí lọ́tùn tí wọ́n ń pè mí lósì pé ṣé mi ò mọ̀ pé àwọn ayé ti sọ Àyìnlá lórúkọ ni, wípé ó ń fi lọ́fíńdà, ó fi ń ṣáájò, ó fi ń gbà á sí kí àwọn èèyàn ń lù. Kò ní túmọ̀ sí mi. Mo ní wọ̀fà lẹ́nu. Níbi ọba wẹ lẹ́nu ló lè rìn ọ̀fà lọ. Kò kúkú dọ́là ọmọ ìyá tèmi kún gbogbo nǹkan tí wọ́n mọ̀ sọ̀rọ̀ tiẹ̀ kọ́ mọ̀ ṣe rere ni. Ṣùgbọ́n tó wá já tó yí kàyéfì fún mi tó yà lẹ́nu tó sì gbé ń débì lọ́wọ́ wá sọ́dọ̀ mi lọ́jọ́ kan. Làbá sì jókòó, làbá ń sọ̀rọ̀ mọ̀lẹ́bí o, ọ̀rọ̀ pàtàkì pàtàkì. Làyìnlá bá dìde lọ́wọ́ tó báyìí, lọ́wọ́ sí ló dìde gà lónìí, àǹtí mi níbo lẹ gbé sí? Sísítà mi níbo lẹ wà? Mo ní kí ni ní bá ń símú bí òkọ̀, kí ló ń wà? Ó ní lọ́fíńdà. Ṣé ẹ lo lọ́fíńdà ni? Mo ní wò ló lọ́fíńdà. Lọ́ba tún gbé ní bá ń yọ mú bọ̀ tí gbá àyà mi, bẹ́ẹ̀ mò ń gbáyà sẹ́yìn, mò ń gbáyà sẹ́yìn, bẹ́ẹ̀ mò ń rá mọ́ bí àga, wọ́n fẹ́ lè kónú àga. N bá ń pè mọ́ kí léyìí. Àyìnlá àwọn ló lọ́fíńdà. Làyìnlá bá fò bọ́ta fàì lọ́ba mú eré lelele. Ní bá ń pè mo ti gbọ́, mo ti ń lọ, mo ti ń lọ, mo ti rí bí wọ́n ti lọ lọ́fíńdà. Eléyìí lọ́jọ́ ń lójú o, ó jẹ́ èmọ̀jú fún mi. Lọ́jọ́ ń wá wá bí pé bí nǹkan bá rú yẹn lójú, èèyàn ta láwo rẹ lọ ni. Lọ́jọ́ ń dọ́dọ̀ rẹ o, mo fẹ́ mọ̀ túmọ̀ lọ́fíńdà. Bó bá jẹ́ pé lóòótọ́ ó fi ṣáájú owó ni ká mọ̀, wọ́n sì jẹ́ pé wọ́n fi ṣe é níbi ni kí n lè tètè mọ̀.
Ọ̀dà, ẹ kú àbọ̀. Elédùmarè náà nìkan lọ̀mọ̀ràn tí mo yín inú ìgbínú karahun. Àyà tún fún Ifá, òun lọ́lọ́run tún sí lójú inú. Àwa ẹ̀sà àwọn onídán tí wọ́n pè ẹ máa wo bí o. Wọ́n bá rí i. Ó sọ̀rúnmìlà náà rí nígbà tí bàbá ń ṣètì kó lọ. Ó dèdè igi kan, igi náà ni wọ́n ń pè ní igi àjẹ́ ọ̀bàlẹ̀. Ó wá bá wọn kan bẹ́ẹ̀, kò mọ̀rú ẹni tí wọ́n ṣe. Àwọn wá sọ fún un pé Ọ̀rúnmìlà lọ tó ń lọ́hùn, mọ́ gba bí ìpadà o. Ó lẹ́yìn ìta ni. Òun bàbá kúkúrú gègé tí. Elédùmarè wá kọ sí i, ó wá sí i lójú inú. Ewé Ifá tí yẹn ló ń gbà náà lọ́hùn, kò sí babaláwo tí ẹni ilé ẹni ń lò fún yín. Ṣùgbọ́n ṣé ẹ lè wọ inú ilé àbúrò yín lónìí kó jẹ́ àgbègbè ilé rẹ̀, kì í ṣe inú yàrá o?
Bẹ́ẹ̀ni, mẹ́nìkà yìí, ilé ilé mi, gbogbo àyíká mo lè wọbẹ̀ nígbà tí ó bá ti jẹ́nu pálọ̀ tí ó ti jẹ́nu yàrá rẹ̀, torí mo di kọ́kọ́rọ́ káàkiri ni.
Ìyá, kò sí babaláwo tí èní ilé torí ìdágìrì báyìí náà. Ẹ gbà, Ifá ó bò yín láṣìírí nítorí àbòtán lórìṣà bòdì ìgbín, ẹnìkan ò ní rí yín.
Ọ̀dà o, bó ní ṣe wá lò.
Ṣé ẹ rí tẹ́ ẹ bá ti wọ inú agbègbè ilé rẹ̀, ẹ rọra máa yọ́ lọ kẹ́lẹ́ kẹ́lẹ́ kẹ́lẹ́. Ẹ wo ọ̀tún yín, ẹ wo òsì yín, ẹ tún wá wò wájú. Tẹ́ ẹ bá wá rí i pé ẹ̀rẹ́dẹ̀ Ọlọ́run kan, ẹ rìn lọ sàá síbi kọ́lọ́fín. Kẹ́ ẹ wá mú kinní yìí, kẹ́ ẹ fi bọ ẹsẹ̀ ọ̀tún yín. Ẹsẹ̀ ọ̀tún yìí ni kẹ́ ẹ fi lára ògiri.
Lóòótọ́ ni, ẹ káàbọ̀ sọ́dọ̀ ẹni tí ò kúre. Ẹni tí ò sì kúre ò ní sùn re o. Ẹni tí ò sì kúre ò ní bọ́ lọ́run re. Ẹni tí ò sì bọ́ lọ́run re kò ní gbaṣọ funfun. Kì í kúkú ṣe pọ́kọ mi ò lówó lọ́wọ́. Ojú kòkòrò ló sọkọ mi dẹni tó lọ ń ṣẹ́ṣó tí wọ́n fi wá sọ fún pé kó lọ bá obìnrin lò. Gbogbo gbìyànjú ọkọ mi láti rí ẹni tí yóò bá láṣepọ̀, ó mà já sí pàbó.
Fímílẹ̀! Ó máa bàjẹ́ o. Ṣé wo rí pé àgùntàn ni ẹ́ tí ò lójú tó fi ń rìnrìn? Ṣé wo mọ̀ pé ìjẹ́ tá a bá jẹ èso dùn ìyẹn kó kú jẹ òwe jíjẹ bẹ́ẹ̀ ni? Gbogbo nǹkan tó pàpẹ̀tẹ̀ sára kedere ní báyìí lójú èmi. Ìwọ fẹ́ fi mí ṣètùtù ọ̀la. Mo mọ̀mọ́ tẹ̀lé ẹ wá síbí báyìí ni. Mo mọ̀mọ́ ni.
Jẹ́ kí n wá sọ nǹkan kan fún ẹ o. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ kò borí mi nílé. Mi bá hàn ẹ́ lè mọ̀. Àgbáyé òṣì. Idiot.
Okay, sir. Sir, room 103, sir.
103. Baby.
E be like say my period just come.
Eh, no problem. So you just dey feel am, abi you don come?
E just come.
Just come. Eh, don't worry, you go clean am, you go wash am off. Let's go.
Ah ah, na today we just dey do am.
Eh, but today is very important, you know. It's very important that we do it today.
That time.
If because of money, I will double your money, don't worry.
Chief, no worry. We go do am another time.
No, you have to follow me.
Ah, I say we no fit do anything.
I say you have to follow me.
We no fit do anything. We no fit do am.
Come here. Ngozi. Ngozi. Ngozi, you want to leave me?
Sir, sir, daddy, ṣé kò sí, sir?
Ó wà. Jọ, o ní ọ̀rẹ́ kankan tí wọ́n máa ń ṣeré ìgbà lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó lè bá mi sáré pè?
No, sir, mi ò lọ́rẹ̀ẹ́, sir.
Ṣé ìwọ nìkan ló wà ní duty ni?
Yes, èmi nìkan mo wà níbí, sir.
Oh, beautiful. Torí mo rí pé mi gbogbo bí silent. Ṣé wà bá mi ní yàrá lókè? I will double your money.
Ah, rárá sir, mo ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ sir, ẹ má bínú sir, I'm sorry.
Mo ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ní tó kó ṣe pápá kò dé gbowó. Tó wà lẹ̀ náà ṣá.
Mo ṣe fi ara mi sílẹ̀ pé kí ọkọ mi bá mi láṣepọ̀. Tó bá lówó ọ̀hún tán, yóò láǹfààní àti fi tọ́jú ọmọ. Mo ṣetán láti fi ẹ̀mí mi kalẹ̀ kí ọkọ mi kó lè yè. Àmọ́ ẹ̀mí mi tí mo fẹ́ fi kalẹ̀ yìí o, nítorí ọkọ mi. Tí mo bá pẹ̀yìn dà tán, tí ọkọ mi ò bá ṣe ìfẹ́ àwọn ọmọ mi mọ́, tó wá yíjú padà sáwọn ọmọ mi àbí ẹnikẹ́ni. Ọlọ́run ò gbà mí láyè láti ṣe ìdájọ́ fúnra mi. Kí ni mo pẹ̀yìn dà tán sí o? Ọkọ mi ò máa fojú ibẹ̀ wo ọmọ mi mọ́. Ló bẹ̀rẹ̀ sí ní ṣe ọmọ mi báṣa báṣa, tó sì bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ ọmọ ẹyọ kan ṣoṣo tí mo bí.
Ṣé ẹ ti lọ, ṣé ẹ ti dé?
How do you mean?
Ah, tí mo mì, tẹ́ fi Fèmí sílé, tẹ́ fi ń gbọ́mọ yín jáde. Ẹ dùn náà, ta ló sexy jù láàárín èmi àtọmọ yín? Tẹ́ ẹ lè gbé mi jáde, ẹ wò mí. Ah ah.
No, oní time tiẹ̀ àbí tó bá kàn mí ò ń gbé e jáde ni ibi tí mo lọ yìí òun ló jẹ mọ́ kí n gbé lọ ni, and that's all.
Oh really? Ayé tèmi wà báyé tọmọ yín wà ń bẹ̀. Bẹ́tẹ̀ ayé mi lọmọ yín jókòó sí yìí náà. Ìyàwó yín ni mo jẹ́, sọ ẹ ní láti fún mi ní respect mo deserve.
Look here, woman. The relationship is different. Ìyàwó ni wọ, ọmọ lèmi, so báwo ló ṣe jọra wọn?
Oh, Next time, wàá fi mí díwọ̀n ìyá ẹ̀. Yes, torí ìyàwó bàbá ẹ̀ ni mo jẹ́. Ayé mi ló dẹ̀ jókòó sí i. So o ò ní right láti bá mi sọ̀rọ̀ anyhow.
See, I don't have time for your wahala today. I don't have time for all this rubbish. Please, please.
So èmi ni mo sọ rubbish. Ó ní time fún ta ni.
Ah! Daddy!
Hey! Ẹ wo, mo respect yín ni. Dá ni mo pọ́n yín lé ni o. Ó yẹ kí n mọ̀ nǹkan tí máa ṣe fọ́mọ yín. Torí mi ò lè jẹ́ kẹ́ jẹ mí máa yé. Ah!
Tó o bá pọ́n mi lé ńkọ́?
Ẹ wo, mo mọ, ẹ yẹ kí n mọ̀ nǹkan tí máa ṣe fọ́mọ yín. Ó yẹ kí n bá wí gidi, kí ló dé? Ẹ má jẹ mí máa yé náà.
And so you slapped her. O gbá etí ẹ̀.
Ẹ wo, ẹ wo, èmi ò like ẹ o, èmi ò like ẹ, ẹ má yẹ kí n máa pariwo, ẹ má sọ mi dòní kanra o, kí ló dé? Ah! Ah! Ah!
Àjọkẹ́ Àdè, ọmọ ẹkùn, ọmọ ògbòrò kín, ọmọ kín sáwọ, ọmọ ẹkùn tó fín torítorí, ọmọ ẹkùn tó fín tìrùtìrù. Má bínú, ó máa ń rí bẹ́ẹ̀ o. But tó bá jẹ́ pé mi ni mo gbá ẹ létí, ṣé wàá bínú délẹ̀ náà ni?
Daddy, boy, kò lè gbá mi létí.
Àní káwá àzùn pé mi ni mo gbá ẹ létí, ó ṣáà ní bínú délẹ̀. Má bínú. And I want to surprise you.
Ooh.
I am taking you out for a sightseeing.
That's my daddy.
And we are going right away.
I trust my daddy.
That's my daughter. That's my daughter.
Àjọkẹ́! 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 Hey! Ṣé tí ń dùn mí? Ó fẹ́ sọ mi pé tí ń dùn òun àbí? Àjọkẹ́ fẹ́ sọ mi pé tí ń dùn ẹ́. Etí ń dùn àbí? Tó bẹ́ẹ̀ bá ní mo tún dé, mò ń kanra. Mo máa ń ranjú. Ẹ́ mo ń pè ẹ́, o lè ṣe bí pé ò gbọ́. Ṣé mo kéré jù? Ò gbọ́, o fẹ́ sọ pé ò gbọ́ mi, mo ìmí ìpariwo tó.
Ìgbà tí mo wá gbọ́ ńkọ́?
So kí n máa pariwo nìyẹn o. Kí n máa ranjú tó bẹ́ẹ̀ máa ní mo tún dé, mo máa ń pariwo. Mo tún ranjú. Anyway, mi tiẹ̀ lọ́rọ̀ báyìí sọ. Owó mi tó kó bá mi kó.
Owó wo ló ń sọ?
Owó mi tó wọlé jí kò ní.
Èmi wọnú yàrá ẹ̀ kówó, ṣó wà òkè ṣáṣọ mọ̀kọ́ tó ń sọ? Wọ́n máa ó tún ti bẹ̀rẹ̀ o. Ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa. Ṣé o mọ̀ pé daddy ò sí lè jọ nítorí Ọlọ́run ṣe tiẹ̀ kí n ṣe tèmi? Ah ah, kí ló dé gan-an?
Àjọkẹ́ lẹ́nu tiẹ̀, ó máa bàjẹ́ o. Ibi tó tún wá bàjẹ́ dé, tó bàjẹ́ dé, ó fi ọjọ́ kan báyìí kó má ṣọ mi kó fà má ṣọ rí.
Ẹ gbà mí, kémi fọṣọ ẹ. Ọdún mélòó gan ló gbà lọ́wọ́ mi tí mi ò bá tiẹ̀ jù ẹ lọ? Ìwọ gangan ló gọ̀, ìwọ gangan ló bàjẹ́, kémi máa fọṣọ ẹ. What nonsense.
Àjọkẹ́, ìyàwó bàbá ẹ̀ gọ̀.
Yeah, ó bàjẹ́.
Ìyàwó bàbá ẹ̀ gọ̀, Àjọkẹ́. Tó fẹ́ gbọ́ mi, owó mi tó kó, ibi tó kó sí orí ọ̀yàn tó kó sí bá mi kó jáde.
Kẹ́mi ṣe ọyàn tèmi kò wò jọ tí bá ṣe ọyàn ẹ sílẹ̀ ṣe o lè dúró ni? Àbó rí kó jura wọn lọ.
Jẹ́ ẹ ṣí fúnra mi. Kúkú nà mí, nà mí, nà mí, nà mí.
What kí ló ṣe woman? What is your problem? Ṣé ó fi wàhálà ṣe ẹ ni? Ẹ ṣó mi wàhálà ló mú dàgbà ni ìwọ woman? Kí ló dé? Ìwọ àti wàhálà best friend lẹ́yìn méjèèjì. Kí ló dé òde fi mí lẹ̀?
Èmi ṣe wàhálà.
Yeah.
Ṣé wàá jẹ́ wọn sọ̀rọ̀ kan fún ẹ? Màá wá jẹ́ kó yí ẹ pé ìyàwó bàbá ẹ̀ ni mo jẹ́. Nínú ilé ìwọ lọ fún mi last ni.
O ò lè ṣe anything, nothing. O ò lè ṣe. Wo ìwọ gan ló máa kúrò nílé fún mi.
Àjọkẹ́, ṣó fẹ́ nà mí ni? Ó dà nà mí. Kúkú nà mí. A ní ó nà mí.
Tí bá nà ẹ máa lù ẹ pa ni, máa lù ẹ.
Nà mí, nà mí. Ọ̀nà dá díẹ̀ nà mí. Àjọkẹ́ nà mí. A ní kò nà mí. Owó mi tó bá kó owó mi fún mi, gbogbo ayé ló máa bẹ̀. Gbogbo ayé máa rojú ẹ̀ káàkiri. Tí mo ṣe ń lọ ìmọ̀ ń rojọ́. Àjọkẹ́ fọwọ́ mi o.
Olórí burúkú ni woman yìí. Ah, daddy mi ti ṣìfẹ́. Ọlọ́run, wọ́n ti ẹ̀ ti ṣìfẹ́.
Àjọkẹ́, o mean pé daddy náà trust step mom mi?
Èmi náà kò yé mi o. Kò yé mi, o lè imagine pé mo pe daddy mi. Kó tẹ̀lé pé mo pe daddy gan. That idiot, that good for nothing woman.
Ó tiẹ̀ ti pé daddy kó tó di pé mo pè wọ́n gbà tí mo tún wá pé daddy, wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ side ti tèmi rárá. Níṣẹ́ ni daddy ní àwọn ò gbọ́dọ̀ bá mi nílé o, tó bá rí mo yẹn ń break fún mi lórí phone. Wọ́n kàn shut me up ni. Wọ́n ní àwọn ò gbọ́dọ̀ bá mi nínú ilé yẹn kíní kan kíkan. Orí mo yẹn pè é.
It's okay, calm down. You understand. Oh, ṣé wàá fẹ́ ní daddy tí yóò fẹ́ tó yẹn ni? Ó ga o. Tí ẹ̀ dúró ńgbà tó wá ń drive nísìn, o ò ní destination kan pàtó ibi tó ń lọ o, nítorí daddy ní kò kúrò lé, wọn ò fẹ́ bá ẹ nílé. Táwọn kan bá attack ẹ àbẹ́ anything ńkọ́?
See, I couldn't think straight bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Ó ní mo ṣàṣe ní kí ṣáà drive kúrò nílé kó bá mi níbi tí mo wà yìí. I don't even know what to do.
Hello, èmi máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ bíi sisters, a kì í ṣọ̀rẹ́ mọ́. Ṣé o ò lè máa bọ̀ lọ́dọ̀ mi ìgbà tí daddy làwọn ò fẹ́ rí ẹ lé o wá park, òun ronú pé bí a tó bá wá sọ́dọ̀ mi bí a mo máa sọ̀rọ̀ àbí nǹkan kan?
Ọ̀rẹ́ mi, I'm just confused.
It's okay, life goes on. Kó tó lelele ó máa dẹ̀. Ṣé kí n wá drive àbó ṣe lè drive ká máa lọ lé?
Please just come.
Pẹ̀lẹ́, daddy's girl.
Òun lèmi náà ṣe paradà ni mo ṣe wá gbèjà ọmọ mi. Egbò àdá àjìnà tó wà lẹ́sẹ̀ ọkọ mi, bó ṣe máa wà ń bẹ̀ nìyẹn láé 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 fàbàdà, nítorí pé kò ní sí obìnrin kankan tí ó láǹfààní àti fẹ́ débi tí yóò bí ọmọ mi. Ó mà tán ló bá.
Ṣé pé òkú àmọ̀ pé àkúdàáyà rẹ̀ òun ní báyìí lágbélé. Àṣé oògùn owó ni lọmọ ìyá mi péjú ṣe.
Ẹ ti wá rí i báyìí. Ẹ ti rí ntájá rí tájá fi ń gbó. Ẹ ti rọ́pò ntágùtàn mọ̀ tó fi fẹnu ẹ̀ lẹ́ẹ̀tì fi ń kígbe nǹkan bẹ́ẹ̀.
Ọ̀dà iléyà iléyà iléyà.
Ẹ fara yín balẹ̀, kílẹ̀ lọ́ọ̀ sí.
Mo fẹ́ lọ rèé yà wọ́n ni òkú àtàlàyé.
Ìyá, ẹ ti màsírí, ẹ lè rápọ̀n pé mọ́. Ìgbà tẹ́ bá fi délé, ìrú ọkàn yín, ipò tẹ́ bọ̀ ọmọ ìyá yín.
Àjọkẹ́ Adé. Àjọkẹ́ Adé. Ọmọ ẹ̀kọ́. Ọmọ ògbóró ọ̀kẹ́. Ọmọ ọ̀kẹ́ ìsáwó. Ọmọ aríwó ẹlẹ́sìn ìjòyè. Ọmọ àrá pa mí àrá là mí. Ọmọ ẹ̀kún tó fín torítorí, ọmọ ẹ̀kún tó fín tìrùtìrù. Mo ṣe.
Daddy, ẹ ṣe mí.
Ọmọ òfòjìn gòdò gbárùgbó règbẹ́rẹ́ sógun kálárúgbó parúgbó ẹ̀ má sọ̀rọ̀ lé bàbá rẹ̀ òde bàbá rẹ̀ kìkì wọ́ kìkì ogun. Mo ṣe ọ́.
Daddy, ẹ ṣe mí. Ẹ̀yin àti mummy tẹjọ jáde ńkọ́?
Ọmọ mi ti travel. Àjọkẹ́, mo ṣe é gan-an. Àfi kó dáríjì mi.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Àjọkẹ́, mo ti jẹ poison.
Ha! Daddy, why? Daddy, why now? Daddy! Daddy! Ah! No! Daddy, no! Daddy! Daddy, no!
Àwọn fẹ́lẹ́fẹ́lẹ́ tó bọnú kò jẹ́ àríkún àṣebí.
Daddy!
Ìmúníkà ó kò jẹ́ agbóòrùn àṣebí. Bílẹ̀ ò kọ́ra wọn kò lè jó àjòràn rárá o. Bí kúlẹ̀ ó dẹ́pa ní, àtòdé ò lè pa ní. Ta la ṣe bí ó ta ló ṣìkà ó, Ọlọ́run ló mọ̀.
Ẹ o, èmi ò mọ̀.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá.
Ta lájú kó ló tójú ìdàrọ́, èmi ò mọ̀.
Ta lajú kó ló tójú dàrọ́ tó fi dàgún ni?
Ta la fọwọ́ gún tó fi dágún ni? Ta ló fọdún jẹ ní gbàgede tó dánmọ́ ẹyẹ lóró tí yóò jẹ́ ó dàgbà, èmi ò mọ̀.
Ta ni o? Ìlú agídìgbò lèyí o, ta lọ́lọ́gbọ́n tó lè jókòó wí o? Ta ló mọ̀rọ̀ tó mọ̀?
Ohun tó pamọ́ lójú ẹ̀dá kedere ni lójú Ọlọ́run. Ta ni, ta ni, ta ló fọmọ ayò ṣeré? Ta ni o, ta ni?